Ṣẹ̀yìn, wọ́n ṣojú wọn ṣẹ̀yìn kọ́ bá tẹ̀lé pé uncle jìnlẹ̀ yín lẹ gbé màmá wa tẹ́lẹ̀.
Hello, hello, Sister mi.
Ma?
Ẹ má bínú mà, ẹ má bínú mà, mo fowó àtọmọdé yín lẹ́nu. Ay tẹ dárúkọ yẹn, máa sọ fún tiẹ̀ náà, ay tẹ dárúkọ yẹn. Ay fún ara ẹ̀ ló pè mí. Ó ní Black Lion, ó ní Black Lion ń pe òun. Ẹ máa wo, ẹ máa wò wọ́n o. Mo sọ pé nǹkan tí èmi ń dé mọ́ra ṣàṣà ní media tó lè gbàgbọ́ ẹ̀. Fún ara ẹ̀ ló pè mí tó ní Black Lion ń pe òun, pé ó ti pe gbogbo àwọn sale ẹ̀kọ̀ọ̀kan yín pé kí kálukú yín kẹ́ ẹ lọ ṣiṣẹ́ ní pé mo sọ̀rọ̀ yẹn lọ́jọ́ sí, mi ò dárúkọ ẹnìyẹn. Ó ní Black Lion ń pe òun pé káwọn lọ sí YouTube, pé òun máa pé ó ní Black Lion sọ pé òun máa gbé mọ̀mọ́ wá láti máa fi promote àwọn YouTube kálukú, pé gbogbo sale pàpàtà kí kálukú lọ sí group, kọ́ lọ sí platform tó wọn máa.
Àwọn tó pè ní o, wọn ò pè mí, ò tiẹ̀ mọ̀ èmi kẹ̀ ọ̀rọ̀ pè mí o.
Kí ni mo Kí ni mo ṣe fún ó ní tó sọ wọ́n ní ó yà ọ́ lẹ́nu.
Èmi ò sí lára wọn.
Ó ní ṣé òkìkí tó ní lórí bí ṣóun lè ní tó bá lọ sí? Ó ti sọ wọ́n náà sọ olókìkí tó ní lórí bí ò lè ẹ́fà ní tó bá lọ sí títí ẹ̀. Ó ní true bíbá yìí mílíọ̀nù black, ó ní Black Lion ló sọ bẹ́ẹ̀ pé káwọn lọ sí group. Mo dẹ̀ ń retí everybody yín kẹ́ lọ sí group. Èmi kọ́ ni mo gbé yín wá. Ṣé mo lè bọ́ bàbá mi ewa ẹ bàbá mi Akins ni? Ṣé mo lè ra aṣọ sí wọn lọ́rùn ni mo béèrè? Ṣé èmi ni mo fọwọ́ tọ́ bàbá mi Akin ní YouTube tiwọn? Ṣé mo lè ẹ́fà sọ pé bàbá mi Akin, mo fẹ́ máa sanwó?
Irọ́ ló ń pa bàbá Akin. Bẹ́ẹ̀ tí ẹ̀jọ́ gbádùn, irọ́ ló ń pa. Ó fi sí yín lórí kẹ́ má lè kúrò ní. Ẹ lọ sí channel yín, ẹ lọ sí YouTube. Ó bá jò ń lo ogun wà wèrè jọ ní gbogbo yín, ẹ lọ sí YouTube. Mo kí yín kí yín, mo kí yín kí yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ Dára káàkiri gbogbo àgbáyé. Bó o ní akú Wednesday olóyin o, àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Orúkọ tèmi ò yípadà, Yèyé Dára Kowó ẹ̀ ni mò ń jẹ́, Yèyé Dára Kókókó. Ohun agílí tí ó nípa fún òun lẹ̀ ń gbọ́ yìí. Wàhálà ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀, happen happen ṣẹlẹ̀, yes. Níbo? Ní agbódo omi ìnira 2022, yes. Ìjà láàrin àwọn media ó ga jù. Ṣe bá sọ fún yín pò bùtúkẹ dalérú dalérú ni ìwéré ní ètò péré ní Jimmy, òun ló ń da wọn ò tí ì mọ̀ pé òun ló ń da ayé wọn rú bẹ̀ yẹn. Bóyá ń ṣe ẹ̀yin tẹ́ ẹ bá follow kínní ní last year tí ó gbéjà kò mí, mo ṣe fídíò yẹn, mo ṣàlàyé síbẹ̀ pé òun ló ń dàárín media rú. Wèrè wá ẹlẹ́mi lèmi ń dàrú. Ẹ bá mi bèrè lọ, media mélòó lèmi ń pè? Òun ló ń forí gbogbo wa gbára wọn nírọ́ ni. Ó bọ́ síta, ó ní Dára ló ń da media rú. Ó ló wàhálà. Ṣé ìwà máa ń foni wàhálẹ̀? Ẹ béèrè lọ́wọ́ wọn nísìnyí, ta ló tún forí wọn gbára wọn? The same Jimmy. Ìwà tó wù tẹ́lẹ̀ ó ìwà lára ẹ̀. Agilítí ló ń sunkún ìbáyìí. Wọ́n ní Agilítí ní Jimmy Boy Òbútúkẹ́ ó ń pe gbogbo àwọn tó wà tó ń bá Agilítí ṣe ṣó èyà wípé tẹ ẹ lọ sí YouTube channel gbogbo yẹn, ẹ lọ sí Facebook, ẹ sí YouTube channel lọ bí wèrè. Ẹ̀yin ẹ má worry, tó bá jẹ́ pé àti boost channel yín ni, òun á máa gbé Mumu of Africa ìyẹn Dúpẹ́, òun á máa gbé wá sórí péjì wọn. Ìwọ tó bá fẹ́ rí Dúpẹ́ lórí channel ẹ báyìí sí, tó fẹ́ rí host, o ní láti máa ládìí Òbútúkẹ́ mú màá wọ arógun láyé mi o. Ò tí ì rí nǹkan kan. Ìka ò dáa, ọ̀tẹ̀ ò dáa, ọ̀tẹ̀ máa ń tẹni rì ni. Torí pé bó bá ṣe ìgbà tẹ́ ẹ̀ ṣe ó dùn mọ́ yín, ṣé ẹ̀ padà máa fi ṣera yín sìn ohun tẹ́ ẹ ṣe kẹ́ ẹ tó dá wà tẹ́ fi dá gbogbo wàhálà lẹ̀, ṣe bẹ́ẹ̀ tí padà wá fi ń ṣera yín sìn. Ẹ máa kẹ́kọ̀ọ́ lọ, ẹ̀yin èèyàn mi.
Jẹyìn láyéláyé, àwọn onílẹ̀ ló fọwọ́ tán yín lọ́kàn míì tó ẹni tó gbé ẹnìkankan wá nù yín.
Ó ń fún yín.
Mo sọ pé kó tó di ọjọ́ èdè.
Ẹ má dá lóhùn, ó fi sọpọlọ yín kẹ má lè lọ dá dúró ti yín ni. Kí lẹ̀ ń ṣe lọ́dọ̀ ẹ̀ tẹ́ jókòó sábẹ́ ṣú ẹ̀? Ṣé ẹ wà okay? Ṣé ẹ wà alright? Ẹ máa waste 14 hours of your beautiful time every blessed day under that olóorun. Ẹ máa tanra yín. Ẹ̀yin náà wò gbogbo àgbáyé, ẹ̀yin náà wò. Views yín ò wọ 50 rí, ẹ̀yin náà sì wò. Ṣé tí ẹ rí gbogbo àwọn views lágbájá, iye lágbájá kan ló ń wo lágbájá ẹ? Ẹ̀yin ló lórí burúkú ọmọ ìjọba ẹ̀rí tẹ́ fi jẹ́ jákòó sáyà.
Ọ̀nà ègúndé èèyàn tó bá lórí pípé wàá mọ̀ ìwọ̀nba ló máa frustrate ayé ara ẹ̀ pẹ̀lú views mọ́ lórí social media, because it's like a wave, atẹ́gùn ló ń gbé. Ṣùgbọ́n torí pé yín believe pé máa fi ń pẹ́pẹ́ èèyàn, ayé tìyín náà máa jóná lọ́dọ̀ tèmi. Ẹ̀yìn yẹn gbọ́, ó fi sí yín lọ́pọlọ jẹ́ kúrò lábẹ́ wàláì. Tó bá sì wà lábẹ́ agilítí onípàfù tóun ṣe ṣóun bẹ́ẹ̀, kò sọ́jọ́ tán máa mọ̀ yá ẹ̀. Ó ti kórí eléyìí ṣoògùn ju kádàrá ẹ lọ. Ọ̀lẹ́yọ̀ tó ti mórúkọ yín ránṣẹ́ sílé, ẹ fẹ́ rojọ́ kú, ẹ fẹ́ kú, ẹ fẹ́ lọ. Ẹ jẹ́ fọ́dà gbẹ̀kẹ́ lọ ṣiṣẹ́ náà yín kẹ́ fi wèrè lẹ̀. Ìgbà tó forí jálé agbọ́n ṣó pè yín sí nígbà tó máa pariwo 1 million one 100 million one ṣe wà ń bẹ́ẹ̀ ẹ̀ sí bẹ́ẹ̀. Nígbà táyé ẹ̀ wá jóná, tẹ́mi ẹ̀ ò gbé láti fàyà kó òun nìkan, ó wá kó yín mọ́ra, wọ́n wá fi yín rúgbó, wọ́n wá fi yín ṣe sacrifice. Ẹ̀yà ẹ mọ báwo èèyàn ṣe máa ń wò yín tẹ́ ṣe máa ń kóra jọ síbẹ̀. Àìníṣẹ́ wọ́rí ayé yín, ẹ níṣẹ́. You are the most useless human being lórí social media. Ẹ kó rí burúkú lọ sọ̀rọ̀.
Ni mo ti rí ní àwọn onílẹ̀ ti sọ fún mi pé tó bá dé àárín kan táwọn èèyàn máa dìde.
Mi ṣé mo parọ́? Ṣé gbọ́n sìn? Ó náwọn onílẹ̀ ti sọ fún òun. Eléyìí ṣoògùn kọjá kádàrá. Àbí kò ṣe the same olórí burúkú tó mú gbogbo orúkọ gbogbo wa pátápátá tó kọ ní last year, tó ní kọ́ lọ yàgbẹ́ lé lórí? Mi tí mọ media yẹn minus mi tí rí media yẹn tó gùn yẹn òun. Ó kó wọn láyà jẹ, wọ́n ń gbọ̀n ní jèmìjèmí bọ́mọ ojó. Wọ́n ń gbọ̀n, gbogbo wọn ń gbọ̀n. Èmi ni mo ti gbé bá ní pé wèrè ni ó ti ṣoògùn sí yín. Àtọkùnrin baálé ilé nàgbọ̀nàgbọ̀n ṣánṣán, wọ́n á lọ máa pè lórí ṣó mọ́ ẹjọ́ òun ò bá yín sọ̀rọ̀, òun ò ṣe kókó. Tẹ́ ẹ bá bá wọn ṣe meeting, àwọn ọ̀pọ̀lọpọ̀ media ń gbà náà ní last year yẹn. Ẹ tí kúrò níbi meeting tẹ́ ti ń ṣe, àwọn olórí burúkú tóògùn ti mú tóògùn dáhùn lára wọn gbà tán dúró lórí òtítọ́ tán dára wọn ní kíá wọ́n ti gbẹ́ lọ. Ẹ tí kúrò mi tí gbogbo nǹkan tẹ́ ń sọ ń bẹ̀, wọ́n ti lọ gbé fún oògùn yẹn laná lára wọn níbi wèrè. Ó ti ń ṣiṣẹ́ lára tiyín náà. Ẹ pẹ̀lẹ́ tiyín o, èyà ibẹ̀lẹ̀ máa jẹrà mọ́.
Ṣùgbọ́n àwọn tí màá bá tò mí, onílẹ̀ ti sọ fún mi pé tó bá dé àárín kan táwọn èèyàn máa dìde. Ṣùgbọ́n àwọn tí màá bá tò mí tí ì rí wọn rí. Mo ní ó lè ṣẹlẹ̀ mi kọjá yìí mi. Mo jẹ sọ fún
Àwọn tó ní onílẹ̀ sọ fóun pé àwọn tóun máa bá tóun ò tí ì rí wọn rí yẹn. Nígbà tó ti wá rí yín, ó ti mórúkọ yín ránṣẹ́. Ẹ tí ì mọ wèrè wé ó yá wèrè gan jàre. Ẹlẹ́wọ̀n ìjìnlẹ̀ ẹlẹ́wọ̀n gborí wa bí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń bá ẹ wí kó ṣì dànù.
Fundraising, tẹ bá rántí, èmi ni mo pè ń gbà yẹn jẹ́ pé ó fẹ́ dìjà tí mo sọ pé kò ní charisma. Ọ̀rọ̀ àgbà tó o bá ṣe láàárọ̀ àṣẹ lálẹ́. The guy is a snitch. Mi ò gbàdúrà nǹkan burúkú fún Tọ́kì. Ibi tó wà yẹn, ó yẹ kó máa jẹ kebab tí tá máa fi bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí. Kebab ló yẹ kó máa jẹ, because nígbà tó ti dé, mi ò lè parọ́ fún yín, nígbà tó ti dé ló ti dáwọ́ rú, ló dẹ̀ ti bà gbogbo kíní yìí jẹ́.
Wọ́n kọ́ ni ẹ̀ tọ́ wọ́n
Òun ní ká
Ìjìnlẹ̀ ẹlẹ́wọ̀n wọn bẹ́ẹ̀ wí gbà.
Wọ́n tì ní tó bá tẹ̀ tán lè tì sí ìjìnlẹ̀, wọ́n á ti jìnlẹ̀ sí èyí.
No, I'm saying the reality.
Àwọn tó ń pọ̀ sẹ́yìn, àwọn tó ń
Wọ́n ìmá yìí ló sọ̀rọ̀ níjọ́ tí wọ́n pè wọlé yẹn. Ìjọ
Ẹ lọ́pọlọ, ẹ wo bí gbogbo yín ṣe sọ̀rọ̀ papọ̀ lẹ́ẹ̀kan náà títí ẹni ká gbọ́nu yín. Very local people. Ẹ sọ̀rọ̀.
Máa yìí ló sọ̀rọ̀ pé kọ́ jẹ́ káwọn èèyàn
Ẹ fúnra yín lọ́rọ̀ sọ, ẹ ponú public lẹ́wà.
sọ̀rọ̀. Máa yìí ni mo rántí.
So ìjọ tí mò ń sọ̀rọ̀ ọjọ́ yẹn, mọ̀ pé bàbá gbọ́n ní
Kò bẹ́ẹ̀ ní ẹgbẹ́ lọ́pọ̀
nǹkan báyìí báyìí báyìí. Ọ̀rọ̀ àgbà tó bá ṣe láàárọ̀ àṣẹ lálẹ́.
Ẹ̀ẹ̀mẹyẹ media tí èmi bá forí gbárí.
Exactly, because nígbà tí
Tí èmi bá forí gbárí.
Media tó bá forí gbárí, ẹ̀rí tó wá ẹ̀kọ́ ara ẹ̀. Ọmọ iye media tó forí gbárí abálájọ tó lè dá ṣe ṣó mọ́. Ẹ bá wọ àwọn wèrè, àwọn media tó bá forí gbárí, àwọn media yẹn lé ẹ kàbàkàbà. Ó tẹrú tó ń dá fàyà ṣe ṣó bíi ti tẹ́lẹ̀. We challenge you, ó yá, bọ́ síta kó dá ṣe ṣó kó sì lọ.
Eré tí a ṣe fáàjì fún èmi sẹ́. Ẹ̀yin lẹ bí títẹ̀
tó jẹ́ babies lọ́wọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ìjìnlẹ̀ Marcus ẹlẹ́wọ̀n náà bá wí o.
Òun ni media tí everybody rí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Nígbà tá a ṣe occupation, tá a ṣe reclaim, ta ló gbé, ta ló ń dúró 24 hours? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kọ́ ni? So ìjìnlẹ̀ tó dé tó kàn sọ̀rọ̀ kwẹ́kwẹ́, ẹ mọ̀ níjọ́ yẹn, mo bínú sí tí mo sọ pé kò ní charisma. Òun náà ni snitch ni, ọkùnrin tó dàbí snitch. Ẹ mọ̀ pé
Tó wà lẹ́wọ̀n, wọ́n padà wá sọ fẹ́ wọ́n láwa là ń bú ẹ. Láti inú ẹ̀wọ̀n ló ti ń bú wa padà. Yóò ráyè ẹ̀, o ti wá kúrò lẹ́wọ̀n, o ti jáde nínú ẹ̀wọ̀n sìn tó wọn náà yìí ń padà, wọ́n yìí máa send ẹ padà lọ́bẹ̀. Ṣùgbọ́n wá ń bí kán tó tún send ẹ padà, àwọn náà sọ bẹ́ẹ̀, ó yẹ kẹ́ padà lọ́bẹ̀. Wọ́n ní kó padà lọ. O gbọ́ tó sọ fún ẹ, wọ́n ní kebab ló yẹ kó máa jẹ ní Turkey nínú ẹ̀wọ̀n ńbẹ̀ yẹn, kò yẹ kó jáde mọ́. Ṣé o rí pé àwọn gangan náà ń bú ẹ? Àwọn náà ṣe é, àwọn náà bá tiẹ̀ jẹ́ ẹ̀.
Táwọn bá pìtì wọ́n jẹ̀bi náà, táwọn bá pìtì ẹ̀, ọkùnrin tó bá lè dúró déédéé, ọkùnrin tó bá lè tó ń tẹnu bọlẹ̀ bí wèrè bí asínwé káàkiri, kò ń ṣọkùnrin o. So ráwọn eléyìí, màmá, èmi pa láṣẹ ni kí mọ́mì wa, màmá mú wà kó padà sórí media yìí. Àfẹ́ ìjìnlẹ̀ pé kó máa transfer lórí media yìí, àfẹ́ mọ́.
Ah, Mumu of Africa dúpẹ́, wọ́n ní àwọn ò fẹ́ kó o bá ìjìnlẹ̀ ṣe mọ́. Orí ti ń ta ẹ́ gan. Gbogbo bó ṣe kó gbogbo wọn rọ́ra tó wá ní kán máa gbógun ti movement, kán máa gbógun ti bàbá Akíntóyè, tí ẹ ń bọ̀ láìpẹ́ láì jìnnà ní lórí social media, yóò máa laná, ó máa lẹ́tìkẹ́. Ìjì ajá orò asọ́kò. Dúpẹ́, ṣé o rí nǹkan tó ṣe fáwọn bàbá Akíntóyè yẹn? Tí ẹ ń bọ̀ kọ̀ọ̀kan kankan ni lórí social media. Mi ìmọ̀ month yẹn, mi ìmọ̀ how long tó máa jẹ́, ṣùgbọ́n ó ti dé tán ni. Bẹ́ẹ̀ ni.
Àǹtí mi, ṣe kò ní bẹ́ẹ̀ má ti wo TV wá wáyé tí wọ́n fi pẹ́ lẹ́wọ̀n.
1.8 ló wà lọ́jọ́ tí ó ti àáfàá ṣe program lánàá, 800 èèyàn ló wò.
Ṣẹ̀rá àwọn olórí burúkú? It's all about views, it's all about views. Ṣé gbogbo ọjọ́ ni wọ́n mọ òyìn náà ni? Àìmọye ọjọ́ tẹ́ máa rí views, ọjọ́ mi ẹ̀ ní rí views. Yeah, téèyàn bá ṣe show lórí social media, bí ìgbà tó yí tí àwọn CNN bá ń wá views, tí Punch ń wá views, tí àwọn channel, àwọn media house tán lórúkọ lórúkọ káàkiri tó bá ń wá views, kò sí nǹkan tó bá dé bẹ́ẹ̀. Ṣùgbọ́n kì í ṣe wípé ká máa fi níra wa lára, ká máa fi ṣe jàgídídòdò ara wa, kò nítumọ̀. Máa rántí o, tó bá mọ̀ ọ́ ṣe nǹkan tó fẹ́ ṣe fún ẹ, wọ́n ṣe fún mi ní last year. Olórí burúkú agílíntì àtolórí ọmọ àlè kò lọ títí, táyé ò lọ títí. Wọ́n tún wá pè mí after tí mo parí ìjà bàbá ẹ màmá Fáṣákin àti Dúpẹ́ ọmọ àlè yẹn. Wọ́n wá ń threaten mi dára àwọn màá lọ wá voice note yẹn, wàá gbọ́ dára àwọ̀ ẹ̀ mọ́ bíi kinní kan kinní kan igbá kan. Wọ́n ní ta ló rán mi níṣẹ́ kémi lọ parí ìjà? Kí ló kàn mí láti dá sí i? Ṣọ́ rán mi iṣẹ́ ni àwọn afojú ọ̀tá mi rí màá bò. You don't know how these people operate. They are devilish, they are evil. Ẹ̀yin lẹ́kàn fojú ènìyàn wò wọ́n, ẹranko lásánlàsàn tó dáwọ́ èèyàn bóra ni wọ́n. They are the most useless human being nínú ìran mi. Èṣù ń gbénú wọn bọ́n ṣe wà yẹn, ṣùgbọ́n wọn ò wá mọ̀ wípé Ọlọ́run jù wọ́n lọ. Ṣùgbọ́n ìdí títí ẹ fi máa ta náà ni ìjìnlẹ̀ caucus, ìjìnlẹ̀ ẹlẹ́wọ̀n, àwọn náà máa gbé ewúro, wọ́n á la ẹnu ẹ̀, wọ́n á rọ́ sí i, wàá mọ bó ṣe ń lọ. Ìgbà tó dé látẹ̀wọ̀n, èmi wà lára àwọn tó advice ẹ lórí show yìí pé ìjìnlẹ̀, jẹ́ kó rí ẹ pé tó bá mọ bó ṣe ń lọ ní farabalẹ̀, má bẹ́ẹ̀ má jump, kó farabalẹ̀ lọ, má gbọ́ information lọ́tọ̀dọ̀ àwọn òmìnira, farabalẹ̀ lọ́dọ̀ àwọn neutral people, kó gbọ́ bó ṣe ń lọ kó tó dé. Àìmọye kan ló ti ṣẹlẹ̀, ìwọ náà dé, ó wá lọ pledge loyalty pẹ̀lú Mumu of Africa. Dúpẹ́, bóyá ó loyal pẹ̀lú ẹ, bóyá kò loyal, wàá mọ bó ṣe ń lọ. Orí ata ẹ gan, àwa kọ́ la máa fi ta ẹ o, àwọn tó máa fi ta ẹ̀yìn ara yẹn máa fúnra yín lóògùn yẹn. Ọdẹ ọmọ gbóhùn sókè.
Àbí ẹ lè fi ẹ lè máa fún ní àfa àfa nímọ̀ ìsárájì, gbogbo àwọn tó wà bẹ̀, wọ́n nímọ̀, wọ́n ní làákàyè, wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ lè fi compare tó sọ̀rọ̀ bí asín kwẹ́kwẹ́kwẹ́ bí asín. Ẹni wọ́n dẹ̀ sọ̀rọ̀ bí asín, èké burúkú wà lórí wọn, ọgbọ́n burúkú kwẹ́kwẹ́kwẹ́. Ẹ lè máa fi máa compare àfa pẹ́. No, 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 no. Ẹ lè máa compare, the difference is clear. Òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ wo ẹ rí jọ ní fundraising nígbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, everybody tó ń pariwo ah, wọ́n fẹ́ dà nǹkan rú, òun náà kọ́ ló ṣẹlẹ̀ yìí. Ẹ òun kọ́ ló ṣẹlẹ̀ yìí. Ẹ so ẹ máa take it easy ni. So ẹ máa ra pàtì ẹ tì sápá kan. Advice ti tèmi nìyẹn, káwa máa concentrate lórí nǹkan tá à ń ṣe. Ẹ mọ̀ pé everybody ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni wọ́n ń wò. Èèyàn mélòó ló ń wò ó? Èèyàn
Brother mi, a gbọ́dọ̀ tẹ̀ sí wọn lójú kọ́ mọ̀ pé nǹkan tó wọ́n Ṣe ò dáa, a gbọ́dọ̀ tẹ̀ sí wọn lójú dáadáa.
Tẹ́ pín. Ó yẹ ẹ̀tẹ́ pa, ẹ yí pin fún wèrè ni.
Ní ti dandan ká tẹ̀sí wọn lójú, òun náà ni mo sọ. Ó ti di dandan. Àwọn ìtọ́lẹ̀ lèmi fi sọ pé èmi ó kéré o. Mo sọ fún màmá pé ẹ̀kọ́ ká padà sí ibi tá a wà tẹ́lẹ̀ tí gbogbo nǹkan wà sí.
Bẹ́ẹ̀ ni, ojú ni tí wàá gbà pé ara lẹ́nu yẹ.
Ibi tá a wà smoothly, nǹkan táwọn fẹ́ nìyẹn.
Nǹkan táwa bẹ̀ tó bẹ̀rẹ̀.
Àsìkò ò lè wọlé, ẹlẹ́wọ̀n ò lè, ẹlẹ́wọ̀n ò tún lè dé sí tó máa kó máa pàṣẹ jákujàku fún wa. So opinion ti tèmi nìyẹn o, contribution ti tèmi nìyẹn o, kí kíní kó lè lọ smoothly. Mọ́ wà ìyẹn sáà wọ́n láti jókòó kán wò ó pé lágbájá, nǹkan tó ṣe ó kù díẹ̀ káàtó, let us go back kọjá. So dọ́mọ jámísì bá dẹ̀ wọlé láti ọ̀pá láti fi.
Torí pé mọ̀mọ́ fẹ́ wá mo sọ ọmọ inú ọ̀ká ní ṣe púpọ̀ ká ni wọ́n fi ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, èmi ti rí that is what mo fi rárá. Okay, everything òun ló jẹ́ kí n sọ fún mọ̀mọ́ pé mọ̀mọ́, ẹ máa lọ sí orí ọ̀dọ̀ brother mi. Bí mo ṣe sọ fún wọn nìyẹn. Mo dẹ̀ tún pè òun gangan, ó yẹ kó fúnra pé ah.
Ìjà ilẹ̀ ti kẹ́ ni o, ó ní agbára ni o. Àtìgbà tí ìjìnlẹ̀ ti dé náà ti bẹ̀rẹ̀ wèrè pẹ̀lú ra wọn o. Wọ́n ṣàmúra wọn. Ẹ mọ̀ pé mo sọ ní láṣọ tá à ń play àwọn voice note wọn tí wọ́n ń rẹ́rìn-ín, mo lérọ́ náà pa àbòsí náà ń ṣe. Tẹ bá jókòó tẹ, ah, okay, tẹ bá listen sí àwọn ohun àti àwọn reaction àti nǹkan kan tó ń tẹ̀lé, it's very easy for you to know what is going on there. Ẹ ti mọ̀ pé egbò nǹkan tó ṣe láàrin yẹn, àbòsí ni, kò sí rọ́. Ìjìnlẹ̀ ń wá gbogbo ọ̀nà láti wà pẹ̀lú Òbútúkẹ, torí Òbútúkẹ ló control Mo Dúpẹ́ olómi ìnira, Mumu of Africa. Òbútúkẹ Jimmy Boy ló control ayé ẹ̀. So ibi tó bá ní kó lọ, òun lòbútúkẹ máa lọ. Pé wọ́n dé, Jimmy ti wá tiẹ̀ fún, ó padà kó tiẹ̀, ẹjọ́ máa kú pọ̀ ni. Now, ìwọ tó bá wá fẹ́ jẹ́ media, bó tiẹ̀ jẹ́ media tó fẹ́ rí ojú rere Mumu of Africa, o ní láti máa ládìí Òbútúkẹ Jimmy. So ìjìnlẹ̀ ó ti rí bó ṣe ń lọ, ó wá wá gbogbo ọ̀nà bó ṣe máa divert everything wá sọ́dọ̀ títí ẹ̀. So ó láìdí Òbútúkẹ burúkú burúkú kó lè rí favour, kó lè rojú rere Òbútúkẹ, kó Òbútúkẹ lè máa divert Dúpẹ́ àti everything tó ń lọ, kó lè divert ẹ̀ sọ́dọ̀. Ìyẹn ìjìnlẹ̀ ẹlẹ́wọ̀n ni mò ń sọ yìí o. Gbogbo ọ̀nà ló fi láìdí Jimmy Boy kó lè kí ó lè ní closeness yẹn. Ṣé mo pé ipò tí Jimmy Boy wà pẹ̀lú Òbútúkẹ́ sìn kò yé ní ìjìnlẹ̀ ẹlẹ́wọ̀n kọ́kọ́ sí òun ló wà bí Òbútúkẹ́ ṣe wà pẹ̀lú Dúpẹ́ kó tó di pó rẹ́wọ̀n he, kó tó dé ìlú ti yí, orí ti ṣéǹjì o. Wọ́n yàn mọ́ mi, ẹ̀jẹ̀ àgbọ̀.
Torí kí n tó pè wọ́n, kí n tó pe ìjìnlẹ̀ gẹ́gẹ́gẹ́ fúnra rẹ̀, Kí n kó tó di pé ọ̀rọ̀ yẹn wáyé, kí n tó lè force ẹ̀ sọ.
Ṣé ń gbọ́?
Mo ti gbọ́ wọ́n ti ń sọ káàkiri káàkiri pé àwọn ò fẹ́ kí ìjì káwọn ò fẹ́ voice note yẹn wà lẹ̀ náà. Kí voice note yẹn tó jáde, wọ́n ti ń jà sí nínú group tó ń ṣí. Ìjìnlẹ̀ ti dé ìsìn, kí mọ̀mọ́ máa padà sọ́dọ̀ ìjìnlẹ̀.
Agilítí má padà sòkò ọ̀rọ̀ fún mọ̀mọ́ ẹ̀ mú wa, ẹ máa gbọ́ lọ.
Tó sọ nìyẹn. Yes, wọ́n ní ìjìnlẹ̀ ti dé ìsìn, kí mọ̀mọ́ máa padà sọ́dọ̀ ìjìnlẹ̀, kó má wá sọ́dọ̀ tèmi mọ́. Oore ti pé aṣiwèrè ti bá ó ti gbàgbé kíákíá. No wonder ẹni tó bá hùwà burúkú báyìí, tó bá fọwọ́ ọ̀tún kó nǹkan tó máa ń fi òsì yí dànù ni, torí orí dàbí ògùn lọ. No wonder wọ́n lè yàn fi ó fi ọwọ́ ọ̀tún ẹ̀ kó nǹkan tó fòsì yí dànù.
Yé.
Nígbà tó yẹ pé ẹni tí ò ṣe ní ẹ pé bíríkótó, ẹ pé bíríkótó lórí ẹ rántí pé torí kí ni wọ́n fi ń bá ọmọbìnrin yìí jà kiri? Kí ló ta ni mo torí di ọ̀tá gbogbo àwọn tí èmi àti wọn ò kí ń ṣe ọ̀tá?
Ṣé ẹ̀ ń gbókó ọ̀rọ̀ fún Dúpẹ́? A ní nǹkan tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ nínú ẹ, ó kàn jẹ́ wípé mi like ayé tí Agility ń live ni, ká máa gbé ká tilẹ̀kùn mọ́ group, ká sì kọ́kọ́rọ́ sápò for a very long time. Mi like ẹ o, mi like Agility. Ṣó ara ẹ má máa ti platform náà. Kí ló dé tó ń ti platform? Mi like ẹ o, kó ṣì lọ, ó yá, máa sọ̀rọ̀.
Ti gbà
Dúpẹ́ ló ń bá wí o.
Gbàgbé ìjìnlẹ̀ ti dé, wọ́n àti wọn ò kí ń ṣe ọ̀tá. Ẹ ti gbàgbé ìjìnlẹ̀ ti dé. Wọ́n ní kí mọ̀ ìdàrú ni, torí orí dàbí ògùn lọ. No wonder Wọ́n lè yàn fi ó fi ọwọ́ ọ̀tún ẹ̀kọ́ nǹkan tó fò sí yíyá. Nígbà tó yẹ pé ẹni tí ò ṣe ní ẹ pé bíríkótó, ẹ pé bíríkótó lórí ẹ rántí pé torí kí ni wọ́n fi ń bá ọmọbìnrin yìí jà kiri? Kí ló ta ni mo torí di ọ̀tá gbogbo àwọn tí ẹ̀mí àti wọn ò kí ń ṣe ọ̀tá? Ẹ ti
Torí Dúpẹ́ ni, nítorí Dúpẹ́, torí Dúpẹ́ Onítìrí. Bó ti ẹ̀ kó ló kúkú ni ẹ tẹ́lẹ̀ náà kó tó wọ́ Dúpẹ́ mọ́ra. Dúpẹ́, má dá gílítì lóhùn, ó fẹ́ máa jèrè ọ̀rọ̀ lára ẹ̀ with style. Dúpẹ́, ọ̀rọ̀ ń bẹ lẹ́nu ẹ̀, ọmọ àtìró lélẹ̀ ìfohùn rán sí àwọn òbí ẹ̀ lé. Jẹ́ ẹ sọ fún ẹ, Dúpẹ́, wèrè ní o. Kó o tó dé ló ti ń wá gbogbo èèyàn tó máa mú mọ́ra bíi tiẹ̀ báyìí, tó rò pé tó bá ti mú mọ́ra, wọ́n á lè máa wò ó, torí pé ó believe pé torí ọ̀rọ̀ Ìgbòho tèmi máa ń sọ òun ni àwọn èèyàn ṣe ń wò mí. No, òun ló ṣe wá, ó fìgbà kan lọ wá gbogbo ọ̀nà láti lọ bá ẹni ẹlẹ́ni. Mi tẹ̀ fẹ́ dárúkọ ọmọ yẹn nínú case lè. So kí ni mò ń tẹ̀ láti sọ ni wípé kó o tó dé ló ti ń wá èèyàn bíi tiẹ̀ tó máa lò ó, lò ẹ́ ni ìwọ náà sì lò ó, ẹjọ́ lóra yín, ẹjọ́ máa kú pọ̀ ni. Nǹkan tó pa yín pẹ̀lú máa tú yín ká. Ẹ̀yà wa fẹ́ jèrè rẹ̀ lára ẹ̀ so kọ́ lọ́fọ́ máa lè.
Gbàgbé ìjìnlẹ̀ ti dé. Wọ́n ní kí màmá padà sọ́dọ̀ ìjìnlẹ̀. Mo dẹ̀ ti gbọ́, mo ka sínú mi sọ̀rọ̀ ọ̀pọ̀.
Kíní nìyẹn o, ó ní Jimmy Boy Òbútúkẹ́ pé ìjìnlẹ̀ ti dé, kí mú àmúdúpẹ́ Mumu of Africa kó má lọ sọ́dọ̀ ṣó yẹ kó ya wèrè mọ́, wípé kó padà sọ́dọ̀ ìjìnlẹ̀, ṣèbọ́dọ̀ ìjìnlẹ̀ náà ló wà kí ìjìnlẹ̀ tó rẹ́wọ̀n yìí. Ẹ máa gbọ́ lọ.
Opportunity bí mọ̀mọ́ ṣe wá tán ní àwọn fẹ́ kí ìjìnlẹ̀ wá, àwọn fẹ́ kí Grave of God wá, àwọn ò fẹ́, àwọn fẹ́ kí ó wá sórí program mi. Mo ló tiẹ̀ ti dá. Mọ́mì, ẹ tẹ̀ kan jẹ́ kí ìjìnlẹ̀ máa lọ sórí program yín. Anytime tó máa ti fẹ́ ṣe program, kó máa send link. Ohun tó ń fẹ́ tẹ́lẹ̀ fún ara mi, mo act fast torí mo ti gbọ́, mo act fast ni kó máa lọ síbẹ̀. Tí mọ̀mọ́ bá wá síbẹ̀, tí n bá fẹ́ gbé, máa gbé. Kí mọ̀mọ́ tó débí, mo ti ń ṣe program 2020, mo ti ń ṣe program. Aṣọ lèèyàn wòran wò láṣọ ń gbági. Kí mọ̀mọ́ tó máa wá sórí program, mo ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tí ń jẹ́ ṣó yẹ kó rí.
Ṣé mi ò sọ nísìn kó Dúpẹ́ tó gbé wèrè wọnú movement, òun ló ti ń wá èèyàn tó máa lò. Ìgbà tí Dúpẹ́ kó tó máa lò ẹ́, ok, ìjẹ̀mí àti bàbá lẹ́kìtì kò sí nǹkan tó kàn bẹ́ẹ̀. Ó gbórí wọlé, ó bẹ̀rẹ̀ sí ní bàtà rẹ̀ jẹ́, ó kó oògùn tì mí, ó ṣe gbogbo ẹ̀, ó fọwọ́ ara ẹ̀ sọ̀yà ní o pé òun lòún wà nídìí ọ̀rọ̀ ayé òun. Ibi tá ayé ẹ̀ máa jóná sí ló wà yẹn. Àlọ́ ò lè bọ́ lẹ́nu ẹ̀, ó lè bọ́ nù ìdààmú tó wà. Ó mọ̀ pé ó ti wà nù ìṣòro gan o. Orí tútù àtorí gbígbẹ, ọmọdé àtàgbàlagbà, ọkùnrin, obìnrin, oyún iná àṣẹ ìdí, wọ́n ti dé ìpéjọ fún ẹ. Ó tí mọ̀ pé nǹkan ti ṣe é gan bó ṣe wà yẹn o.
Hello, kí mọ̀mọ́ tó máa wá síbí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ti wà ń bí? Mo ti wà ń bí kí mọ̀mọ́ tó máa wá sórí bí. Kì í ṣe mọ̀.
Èèyàn mélòó ló wò ìyá ẹ̀ ń gbà yẹn? Ta ló mọ̀ bí èèyàn kan wà tó ń jẹ́ ṣó yẹ kó ya wèrè? Nobody cares about you, torí pé ariwo lásán ló máa ń pa lórí ibẹ̀, wáín wáín wáín. O ò ní ṣó, o ò mọ present lẹ́yìn kó lọ wá fídíò wèrè kan tó bá ti gbé débẹ̀ tó jù síbẹ̀. Ó yá, ẹjẹ́ àlísì sí, ó yá, ẹ pé wọlé. Ṣó tiẹ̀ nìyẹn. Ìgbà tó ò rí táyé ẹ jóná after tó dá sí ìkan tí ó kàn ẹ́ tán, tó ń wáyàn tó tún máa lò, ìgbà yẹn ló lọ kó sábẹ́ Dúpẹ́ tó pè ní mọ̀mọ́ ẹ̀. Ẹjọ́ ń lora yín náà ni, òun náà lò ẹ́, ìwọ náà lò, lílò ni ẹ fẹ́ lora yín pa.
Mo fi build tèmi, kì í ṣe mọ̀mọ́ mo fi build page mi. Ṣùgbọ́n tẹ́ bá wá sọ pé mọ̀mọ́ lẹ́fẹ́ máa fi build page yín, ẹ̀yin lẹ́ni mọ̀mọ́ ẹ máa fi build page. Mọ̀mọ́ di builder nìyẹn. Ọ̀tọ̀ níṣẹ́ Yorùbá, ọ̀tọ̀ ní builder. Mọ̀mọ́ lè.
Dúpẹ́, ayé ẹ ta ọmọ ẹ lẹ́ẹ̀ lóko ọkọ̀ lórí rẹ̀ ọgbọ́n yín òkè ògògbé. Dúpẹ́, Dúpẹ́ onídìrí onírà ọgbà agilítílẹ̀ lóko, oko lórí rẹ̀ ọgbọ́n oko oko gbọ́n oko lórí rẹ̀ ọgbọ́n oko oko. Àwa ló fẹ́ tó bẹ́ẹ̀.
Máa ṣe gbogbo ẹ̀ pọ̀, ẹ̀yin lẹ́ni mọ̀mọ́ yín.
Olórí burúkú lọ́ba agilítì. Ó ní Dúpẹ́ ti di Buddha builder ló fẹ́ sọ. Ó ní Dúpẹ́ ti di Buddha. Ó ló ṣe iye tó bá ṣe Yorùbá lè yọ̀ kó tún máa Buddha. Ẹ̀yin lẹ́mọ̀ o, ẹ lọ ṣòṣì yín lọ́hùn òye, ẹ kóra yín lọ, ẹ má wàá sọ́dọ̀ òun mọ́.
Ṣùgbọ́n ìṣe tí màmá tẹ́ máa fi orí pé torí pé mọ̀mọ́ fẹ́ wá sọ̀rọ̀ lórí program mi, tẹ́ máa torí bẹ́ẹ̀ máa attack màmá, tí màmá torí bú mọ̀mọ́ ní mọ̀mọ́ kò ṣẹ̀ mí.
Ṣé ẹ rí wèrè? Ẹ jọ, èyí tó sọ yẹn kò ń ṣe èébú, Oríkì Dúpẹ́ ni. Ṣèbí Dúpẹ́ náà sọ fáwọn àgbà wájú ẹ̀.
Gbogbo ọ̀rọ̀ yín tí wọ́n sọ nínú group, gbogbo ọ̀rọ̀ mi tẹ́ ń sọ kiri, gbogbo ẹ̀ tó ń sọ fún mi, wọn mi ò rí ibi tí mọ̀mọ́ yẹn ti dárúkọ mi. Wọn ò dárúkọ pé mọ̀mọ́ yìí ó sọ báyìí nípa ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí ibi téèyàn ò sí ẹlẹ́dẹ̀ẹ́ yẹn wà bẹ́ẹ̀. Mi ń kọ́ lẹ́ni tí ò bá ṣẹ̀ mí, ó ní ìsàsí anybody ò fi lè mú mi. Ẹni tí ò bá ṣẹ̀ mí rọ́ọ̀lù.
Àṣàsí òun kò dẹ̀ lè dá ṣe ṣó. Àfi ká jí gbọdọ̀ ẹ̀ kó wẹ́ni kúnra ṣáá, àwọn tó dẹ̀ máa jọ jìn ọ̀nà jọ wà.
Gbogbo bó ń ṣe sọ lọ sọ́bọ̀, gbogbo ẹ̀ ni mo gbọ́. Wọn ò dárúkọ wọn pé mọ̀mọ́ sọ báyìí nípa ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Bó ṣe rí nìyí. Ṣùgbọ́n nítorí pé kó má bàa fẹ́ mi ìfẹ́ nǹkan tó máa mú mi lọ kọ lẹ́ni lẹ́ni, mọ̀mọ́ ẹ máa lọ síbí, ẹ lọ máa dúró síbẹ̀. Ìgbà tó wá rí pé opportunity ni ọmọ tí mo sọ pé ó sọ̀rọ̀, mọ̀mọ́ ń pè wọ́n lọ́gọ́ tí mò ń sọ̀rọ̀ yìí. Bí mọ̀mọ́ yẹn ṣe jẹ́ ìyá gbogbo wa tó, mọ̀mọ́ yẹn pè wọlé sórí program, wọ́n dá ìdànù ọ̀rọ̀ yẹn. Olórí burúkú ọmọ yìí wà lọ sọ̀rọ̀ nínú group mi. Ìyẹn ní ìjìnlẹ̀ wá gbé. So torí pé opportunity pé mo ti ní kí mọ̀mọ́ máa lọ sọ́dọ̀ ìjìnlẹ̀, ìyẹn ló wá gbé sẹ́nu ọ̀nà. Sẹ́ni kí n máa gbàṣẹ, èmi mi ì lè gbàṣẹ lọ́wọ́ ìjìnlẹ̀ kí n tó lè ṣe anything. Ìjìnlẹ̀ kéré sí mi, ó dín tí ó bì lóò sẹ́ni tí màá gba permission lọ́wọ́ ẹ̀.
Ṣe ráyé, àwa ń já yín sí gbogbo bó ṣe ń lọ. Dúpẹ́, iṣẹ́ owó Dúpẹ́ náà lẹ́yìn rí yẹn o. Ogun tó kójà bàbá Akíntóyè, òun náà ló tún lọ ń kójà rẹ̀ níbi tó wà báyìí. Ah, ẹlẹ́dàá bàbá Akíntóyè, ìbà rẹ o. Bàmí Akíntóyè, ẹ kú iṣẹ́ o. Ẹlẹ́dàá yín jẹ́ o. Irun funfun ó lágbára, ó láṣẹ tiẹ̀ o. Ó pọ̀ yẹ́nyẹ́nyẹ́. Ẹ̀yin tèmi, ẹ wà ráyé bí báyìí. Ah, May 29 yìí ó máa lẹ́tìkẹ́. Ṣé ń gbáradì? Gbogbo nǹkan tó o bá ní láyé tó ń pè tó ń jẹ́, tó bá ti di May 29, tá àrẹ́ jẹ́ tá àrómìíra délé, kí ni ìwà tèmi dúró ṣe? Èé o, bó bá lè ṣe fídíò fi dúpẹ́rẹ́ látòkè désàlẹ̀, Agilítí, Ìjìnlẹ̀ Kọkọ̀sì, Jimmy Boy, olórí kò lọ títí, gbogbo wọn tó mọ̀ pátápátá, bá bẹ̀rẹ̀ sí. Bó bá jẹ́ pé nínú yàrá ẹ̀, o lè má record ẹ̀, kó o rìn òhò máa fi wọ́n ré. Bó o bá lè mú voice note kó o record, bó bá jẹ́ ọ̀rọ̀ ló fẹ́ sọ, ọ̀rọ̀ tí etí ikú gbọ́ lọ́jọ́ kìíní àná tí ò gbọ́ míì mọ́, ọ̀rọ̀ téèyàn á gbọ́ tó máa gbọ́ tó máa dàbẹ́ ni pé kó rí ògiri kó forí sọ, kó po poison jẹ ẹ̀, irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, bá mi record ẹ̀ jù, torí pé ná ó máa di gbogbo nǹkan tó bá mọ̀ pátápátá. Ó yá aláàtí. We are tired of Dupe Onitiri in this movement. From my own side, I am too tired of her madness. What about you? Are you enjoying Dupe's situation in this movement? Are you enjoying her parole? Are you enjoying the way the Dupe is frustrating your effort and my effort? No! We are tired of it. And you know what? A máa wí fàlejò kọ́lọ́s. A máa ti ṣàṣàrà bàgbọ́s. A máa sọ àsìkò tí wàá tó báyìí. Tí ìwà tèmi ní láti pa òun pọ̀. Tá a ní láti pa gbogbo nǹkan papọ̀. Tá a ní láti sọ wípé Dúpẹ́, enough of you. Ó ti bà Yorùbá, ó gbógun ti Yorùbá Nation movement under the leadership of Baba Akintoye. Now, ó ti gbógun ti ayé ara ẹ̀ nínú omi ìnira. Àti Dúpẹ́ o, àti gbogbo àwọn tó kójọ o. Wọ́n ti gbógun ti ra wọn, ogun ti gbógun mì. Àdúrà yín gbà, dúró lórí òtítọ́. Má gbàgbé o láti bá mi subscribe sórí YouTube channel yìí. Kí ló dé, ẹ̀yin èèyàn mi, ẹ̀ tó bá mi subscribe mọ́? Kí ló dé? Kí ni mo ṣe? Support my brand. A máa jẹ́ ayín sí bó ṣe ń lọ lórí ìkànnì yìí látọ̀dọ̀ Dára Kówé ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀. Òtítọ́ pọ́nbélé làwa máa fún yín. Torí you know why? Mo ti love ìran mi jù. I love my race. I love my people. Àníkẹ́ ti bàjẹ́ bọ̀lẹ̀. Mi ì hate anybody. Ṣùgbọ́n tó bá lọ fẹ́ fi táwọn èèyàn kan bá ń ṣe wàhálà kan, tẹ́yìn kan like tó yẹ pé saboteur lẹ̀ máa ń jẹ́, ẹ máa jẹ gbà, ẹ jẹ́ ìyà. Ṣe ní ọ̀tẹ̀ ti bá ti ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá jẹ́, ẹ ti kàn jẹ̀gbọ́n. Bá mi drop comment sábẹ́ fídíò yìí, kílẹ̀ yìí náà fi kílẹ̀ feel. Abẹ́rẹ́ mọ́ èkó fún ìjìnlẹ̀ ẹ́ Àgílítí tún fohùn ránṣẹ́ sí Mumu of Africa. Ọ̀rọ̀ pọ̀ lẹ́nu, ọ̀rọ̀ pọ̀ ní òwe kọ́bọ̀, kò sí wàhálà. Bá mi subscribe, ṣé mo wí ire? Ọlọ́run padà rí ire sí tí yàásán.